Ìwọ náà ni ọlọ́wọ́ sọ̀kúndáàyè, àní ẹ bá wa kí. Ẹ̀yin áńgẹ́lì lóde ọ̀run, àárín yín ló ti ṣọlá, kérúbù ẹ̀yin lókun tó fò, àní ẹ bá wa kí. Adéwálé ló bẹ̀ mí lọ́wọ́, ló ní sọ fún yín pé kẹ́ ẹ bá. Kẹ́mi láyà lọ́rùn bọ̀ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí. Ẹ má bá mi kí, ẹ bá mi kí. Dàdí Adéwálé ló ní ẹ bá mi kí, ẹ bá mi kí. Ẹ̀yin ọ̀run, ẹ bá wọn kí, ẹ bá wọn kí. Àgbààgbà 24, áńgẹ́lì lóde ọ̀run. Ẹ̀yin Séráfù oníyẹ mẹ́fà, ẹ bá wà kí olórí ayé o, arúgbó ọjọ́ o, apọmọ má jábọ́, apọmọ má wẹ̀yìn, ẹni tó dì wọ́n lọ́wọ́ mú tó bá wọn rìnrìn àjò wọn. Bàbá mi o, òrán ọmọ lájò wọlé dọmọ, òrán ọmọ níṣẹ́ iná fomi tì í, abiyamọ òde ọ̀run o, apọni máa wẹ̀yìn lórúkọ rẹ̀, olóore ńlá, bàbá tó ní àánú ọmọ lójú, àní ẹ bá wọn kí, ẹ bá wọn kí, ẹ bá wọn kí.